Kéku ilé gbọ́ kó sọ fún toko, kí àdán náà gbọ́ kó lọ́rọ̀ fún òbẹ̀, àti pé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ ìyún arọ tó bá gbọ́n ni o. Ẹ má ṣòpò gbé òkú Mohbad wá sí Ìkòròdú mọ́ o. Àwọn tí ọ̀rọ̀ ń bí nínú àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí síta o. Pẹ̀lú ìkanra àti ìbínú ní géńdékùnrin tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ìkòròdú tí wọ́n ń pè ní Good Looking Boys fi ń sọ̀rọ̀ nínú fídíò kan ní ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ohun tó fa ìbínú ọkùnrin yìí kò ju bí wọn kò ṣe ṣe òkú ọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé ní ọjọ́ 12 oṣù yìí, ìyẹn Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí wọ́n ń pè ní Mohbad, bíi gbajúmọ̀ èèyàn láwùjọ. Ó ní bí wọ́n ṣe sin òkú ọkùnrin náà, ó ní kò yẹ rárá, bẹ́ẹ̀ pé kò sì tọ́ sí irú ènìyàn bẹ́ẹ̀, àti pé nísinsìnyí tí Ọlọ́run ti ní kí wọ́n hú òkú rẹ̀ bọ́ síta, kó má gbìyànjú àti dá òkú rẹ̀ padà mọ́ o wá sí gbẹ̀rígbẹ̀ ní Ìkòròdú. Ó ní tí wọ́n bá ti ń ro ti owó, ìyẹn kò lè o, nítorí àwọn olólùfẹ́ Mohbad wọ́n lè tuwó jọ ní tọ́rọ́kọ́bọ̀ láti fi sin òkú rẹ̀ sí ìtẹ́kùú tó wà ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ń sin àwọn òkú àwọn ọlọ́lá àti àwọn ènìyàn iyì bíi tiẹ̀ sí. Bí ọkùnrin yìí ṣe fìbínú sọ̀rọ̀ tó, kò torí ẹ̀ gbàgbé pé kí ìdájọ́ òdodo wáyé lórí ìwádìí ikú tí ó pa Mohbad o. Ó ní eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́ tí ó jẹ gbogbo èèyàn lógún. Ó ní ẹni tí ọ̀wọ̀ bá tọ́ fún, ó yẹ kí wọ́n fi ọ̀wọ̀ sí tirẹ̀ ni o. Mohbad gbọ́dọ̀ sùn níbi tí àwọn ẹni iyì láwùjọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń sùn sí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.